Orúkọ tèmi ni Ọláyíwọlá Tolúlọpẹ́, tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Remote lórí móhùnmáwòrán, àbí báwọn náà ṣe ń pè é. A máa ń ṣe character pastor, a máa ń ṣe bíi àwọn pastor tí Ọlọ́run ò pè, àwọn ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ò fi, tí ò fi wé pé, tí ò tiẹ̀ fi nǹkan kankan pè rárá, la fi ń pa àwọn ènìyàn lẹ́rìn-ín. So wá wà ń bí lónìí torí ti ọ̀rẹ́ wa. Àwa là ń sọ̀rọ̀ lọ́wọ́, kọ́lọ́run ṣàánú wa. Àwa ń bí ní wákàtí ọ̀wọ̀ ìtorí Macaroni ni. Ó ń ṣe ọjọ́ ìbí ẹni ló pé 30. Kábíyèsí, kò yí sì kíyàn pé 30 láyé. Wọ́n tó bá pé, ẹlòmíì pé 30, ẹlòmíì 30. Ọ̀rọ̀ yẹn ò yẹ. Ẹlòmíì pé 30, ẹlòmíì 30 kò rí ta. Ó ta síbòmí. Bàbá, orí ọ̀fẹ́ Ọlọ́run lèyàn fi ń pé 30 lù yìí. Bó o tiẹ̀ pé 30, Ọlọ́run tó ti kọ́kọ́ kọ́ tó ti sọ dáa abala kan nu ayé ẹ̀ náà pé o 30 lù yìí. Ẹ̀mí ti fẹ́ bọ́, ikùn mọ́ tó ti fẹ́ bọ́ sí tòsí kẹlómi tó ẹlòmíì ò tiẹ̀ tí mọ̀nà di kò tí mọ̀ bí tó fẹ́ gbé gbà. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó fún Macaroni ní àǹfààní láti wà láyé, láti wà láàyè, táwa náà tún witness oríire ọjọ́ tòní. Ẹ gbé Ọlọ́run tóbi, ẹ̀yin jẹ̀mọ́. Àní ẹ gbé Ọlọ́run tóbi, ẹ̀yin jẹ̀mọ́. Àbọ̀lọ́ fẹ́ bójú yín jẹ́ ni mo ní ẹ gbé Ọlọ́run tóbi, ẹ̀yin jẹ̀mọ́. Ẹ rò pé ó rọrùn ni kọ́lọ́run wà pẹ̀lú yàn. Ẹlòmíì wà nù ayé, Ọlọ́run mọ̀ pé ó exist. Mo forúkọ bá àwọn kan láṣìírí, ẹlòmíì ti fèdì dànù. Ẹ̀yin wá wà bí ẹ̀kúnú yín dùn, ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí kí n la máìkì mẹ́lòmíì lórí ló ṣe mí. Bẹ́ẹ̀ mi tí mo wà ń bí lẹ́nu, inú mi ń dùn, mo lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún wa ní orí ọ̀fẹ́, ó fún wa ní agbára, ó fún wa ní okun, ó fún wa ní ìbùkún. À ń rí jẹ, àrí náà, à ń rí lò. Arẹwà ń bí torí ọ̀gbẹ́ni wa Débọ̀ Macaroni. Macaroni jẹ́ èèyàn ní láṣìwà. Ó jẹ́ ẹni tí ó jẹ́ wípé ó máa fẹ́ ràn ènìyàn lọ́wọ́. Wọ́n ṣépè ẹ̀ fún ni bàbá, kò ṣe gbogbo ẹ̀ ló ní orí ọ̀fẹ́. Wọ́n ṣépè ẹ̀ fún ń pé kó máa ràn èèyàn lọ́wọ́. Àfiṣe ni, àfiṣe ni. Àbúrò mi ò yé yín, inbuilt ní fọlọ́kọ̀ ni ẹ ti sùn. So Ọlọ́run ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé èmi kan máa wò pé ẹ mọ̀ láwọn ìwà mi tẹ́lẹ̀ mi máa wò tí wọ́n kàn mọ̀ pé ó lè wúrú ẹ̀. Àgbà èmi máa lè wúrú àwọn ibi wa. Èmi á wò báyìí pé bàbá ẹ ti náìsì ju oyè pé ẹ fi mí ṣoògùn owó. Ẹ̀rù á ń bẹ̀ mí o, ilé fẹ́ ní ṣe gé o. I'm not homosexual, just for love of God, God will bless you. So is that kind of person. Ó ní mọ̀ kéèyàn kàn láwọ́ ẹni àbẹ́yẹn ẹ ṣáà máa rọra. Ó ti ó is a good person, is a good person, is a good man, a man of infrastructure vanifare, if there's anything like that. But mo lè lónìí yẹn. Àdúrà mi fún Macaroni ni pé kí Ọlọ́run túbọ̀ máa bùkún, because ó tiẹ̀ ti wà nínú Bible, is a law, is a law. Ó ti wà nínú Bible, Ọlọ́run ti kọ́ law ni, law of nature ni. If you give, you shall receive. Ẹni tó bá ń fún nìyàn kò lè là, kò lè lack láyé. Ẹ ó máa là sí ni. Agbára Ọlọ́run máa gbé ga, ọ̀run máa gbé lórí sókè. Ibi tí òun tí ò lérò pé ó máa dé láyé á kọjá ibẹ̀ sà. Ẹ bó ṣe máa rí nìyẹn, kò sí pé kínní ọfà yóò ní bà á, wàhálà yóò ní pa á. Ó ti rí bẹ́ẹ̀ sà. Àṣẹ ọ̀run farabalẹ̀ gùn. Confirm ní sà. Ọ̀rọ̀ tí mo sọ yìí legit, èyí tí mo wí confirm. How do lè mọ àbánsẹ́ lè mọ àpárá kásìkò bọ̀lẹ́tẹ̀ lọ́wọ́ ìfèrè fọ́nrán.
Thank you. Kọ́kọ́ kó sáyẹ́dì bí iná. Mo bẹ̀, mo fi Jésù bí kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ kó bí iná. Leave this vicinity. Get out of this place. Tí Ọlọ́run bá fẹ́ gbójú ẹ̀ jẹ́ ni mo tọ́. Wọ́n á lọ pé kọ́kọ́ kó mi bẹ̀ rí ẹsẹ̀. Bóyá kò bọ́ sùtù tó wọ̀ náà mi tẹ̀ bẹ́ mi bẹ́. Á ní mi bẹ̀ rí ẹ Ọlọ́run fẹ́ kó skimmer ni. Good afternoon, ladies and good evening, ladies and gentlemen. We are here because of Macaroni. Is it not? Because when I got here, I didn't even know what we were doing there. We are èmi rò pé ọ̀ sí ti ẹ̀ kọ́kọ́ mọ̀, mo ti kọ́kọ́ mo ti jẹ rice plate méjì kójú mi tó clear ẹ̀. Kó tó mọ̀ tó sọ pé surprise, surprise, sorry o. Èmi ò tètè máa sọ àwọn kìíní be telling us on time so that you know. Ah. So ladies and gentlemen, Macaroni is a man of èyí bò lè sọ lẹ́ẹ̀kan yìí náà ní gbàtẹ́kọ́ dé, you spoke on English. A man of timber and caliber, a man of infrastructure vanifare, a Man of substance and climax, a man of, oh God, oh God, Kábíyèsí. The first time I met Macaroni, please, I want to ask you one question. How do you do it? Ṣé owó máa wà lákàntì yín ṣá? No, do you have savings? I'm just confused. I just want to ask you, do you have savings? Ṣé lówó lápamọ́? How do you do it? Ṣé ṣépè fún ẹni? How can people be so, as in, how you just be giving out anyhow like that? Ṣáyé ń ṣe ẹni. Ẹ bá mi bá sọ̀rọ̀, ẹ̀yin parents ọmọ ìdá. Ẹ̀yin òbí ẹ̀dá, how are you doing? Well done, sir, well done, ma. Tí wọ́n máa ń fún yín lówó gẹ́gẹ́, tí ẹ̀jẹ̀ fẹ́ jèrè ẹ̀ sá. Macaroni ní ṣe jọ̀ọ́. Very soon you will get married, you will have children. Fi àwọn èèyàn ilé ẹ̀yẹ kan bá tiwọn lọ. Save for rainy days. How do you do it? Because I don't know. You just say people money anyhow. The first time they told me about Macaroni, that I used to give people money. They go be 15,000. Ní pé èlò ló fẹ́ fún mi, tó fẹ́ sórí àwèrè ní ṣé 15,000 ló ní ìrírí ọlọ́fẹ́ bojú ẹ̀jẹ̀ ní èlò 15 days tí ìyá mi àti bàbá mi ò lè fún yọ kò fẹ́ láti Macaroni. So I met him fine, good. Well, we started talking with about we shoot and all of that. Ẹ bí ṣe normal thing táwọn ṣe ń bá dọ̀ tó máa shoot tán tá a ṣe báyìí pàdé mi gbà má bínú kó kéré. Mo ti expect ṣe mo ti gbà títí ẹ̀ bá tiẹ̀ máa gorí ẹ̀ bóyá 2K láfi gorí normal thing na ṣe you know. So he finish shoot, I said, "Má worry, give me your account number." And I said, "I no problem." Díẹ̀ ló kù o sórí Macaroni ọjọ́ ìlè gbàgbé tí Jésù máa dé. I can never forget in my life. So I was driving on Lagos Ibadan Express. I was going back to Ibadan. Aláti burúkú ikọ̀ wọlé ní ha ní tètè mọ̀ àwọn òkú lè wà lórí express tó fẹ́ pa mí ni, tó fẹ́ kó bá mi, tó fẹ́ pa mí kékeré ni, tó fẹ́ pa yé mi jẹ́ ni. Ladies and gentlemen, I received that alert. Mo lè kó bí lórí eré wèrè dájọ́ lóní kí ló ṣẹlẹ̀ kó tẹ bíríkì mọ́ kọ́ park. Mo wá nílá, I now remove my phone and I have to call Macaroni. I say, "Hello, sẹ́wọ̀n ẹ ṣe mistake send owó sínú àkáǹtì mi." Ó ní, "No, that's the money I give." Ẹ̀sà ẹ̀sà mo ní 300,000. For what? For what? For what exactly? Kí I say, "Wait, Macaroni, first of all, mi ní ìdí, mi ò ní ìdí. Macaroni, I know big people used to like slim body, I understand. So what is your aim? Talk to me. What's your problem? What do you want? I will give you. Owó ìdí lọ." And he said, "No, I just use no for the support, for everything. I like your craft." And mo ní àwọn olóòfẹ́ bójú bọ̀bọ̀ yìí. Ṣé Macaroni wá ní abẹ́ wa gbà mí ni? I spent 3 extra hours on the expressway. Mo kàn ṣáà ní dẹ̀ máa tún báàkì. Máa tún tún lọ pé ẹ dúró. Kí ṣe pé mo sì rí Macaroni? You are a, ah, English is not the problem. I want to, you know what, you go understand.
Sọ Yorùbá, sọ Yorùbá.
English. You want go kill ya? Gbà ó dé kò sẹ́kọ̀ọ́ dé. But it's not coming.
Sọ Yorùbá.
I wish you are too much. And the Bible says, "He that giveth always receiveth." It's in nature. See, it's in nature. It's the nature of life. That is the way of life. If you give, you can never lack. Kò sí bó ṣe fẹ́ ṣe, kò sọ́nà àbáyọ. Báwo ṣe máa rí pé you are giving and you are receiving. How you not doing it, you don't know. Ẹlòmíì ayé ẹlòmíì ti ta dànù níbí. Ẹlòmíì ah! Ẹlòmíì la ẹlòmíì tó wà nílé yìí ẹlòmíì kò lè fi 2 5 lẹ́fún ẹ̀ gbogbo ojú. O lè fi two, you are here. I know somebody, some of you are here. I know some of you are here and you are listening to me. There is no half me àforúkọ bọ̀ àwọn kan láti rí. I know some of you. Mo forúkọ bobi dọ́mí èyí tó fi dẹ̀nẹ̀. Mo forúkọ God will punish you. There are some people here, they will give you. Ṣùkú àgbàdo ni wọ́n ayé ẹlòmíì ti táìtì dànù. Therefore, I pray for you today. Ah, kábíyèsí. How do lè wọ àbá mi sẹ́? Ṣé kí n tí bá ti fẹ́ pàṣẹ nǹkan méjì ní sísá kí n fẹ́ sísá kí n sọ? Àbí kí n àṣẹ bẹ́ẹ̀ sá dípò. Tá a bá rẹ̀ nìkan níta bínú orí pé mo ti mi ẹsẹ̀ left. Tí bá ti mi ẹsẹ̀ left ni ó ti fẹ́ ọ̀rọ̀ ti fẹ́ máa pa. Mi ìfẹ́ mi lò mí lójijì, I'm just trying to calm myself down. Neighbor, I pray for you today. God.
You? I'm talking to you, yes. Who are you? Your name is Tobi. You are his bouncer. Kàbíyèsí. You are his bouncer. Ìyá ẹ̀ ńkọ́? This is one of the reasons why I don't like going to spirit. Ó fẹ́ gbẹ́ Ọlọ́run tí ń lò ó ti ń yá mi lò nìyẹn kó dẹ̀ bá ṣì mí lò àdúrà tí mo ń gbàdúrà ìyá ẹ̀ dà. Ìyá ẹ̀ wà lé. Ṣọ́mọ̀ gbogbo ń jà ẹ̀. Ṣọ́fura. Macaroni, I pray for you. Ah ah, ò ní parẹ́. Ẹ̀yin tẹ́ bá ṣàmì tí kò lọ yìnrìn. Macaroni, mo ní ò ní parẹ́. Macaroni, ò ní paṣẹ. Ò ní pàrọ̀rọ̀. Macaroni, ò ní kùdí ayé. Ọwọ́ ìjọba ò ní tẹ̀ ẹ́. Ah, Macaroni, ọwọ́ ìjọba ò ní tẹ̀ ẹ́. Àdúrà yẹn dì àbí ọlọ́wọ́ ìjọba ò ní tẹ̀ ẹ́. Ṣùgbọ́n ṣé o fẹ́ kó bá wa ni? Àwa ló fi kíní kó bá, because sometimes most some people will come to our DM and be like, "Ah, ẹ̀yin kọ́, what about you? Can't you see Macaroni?" Money is Macaroni me? It's me, Macaroni. What's the problem? You have to, honey, what's that? Look at the way Macaroni is going out, leading their youth, talking to them, they are replying the government. They are is doing this for us. Can't you do the same thing? Money, what? Baba, give problem. Ẹ fẹ́ kó bá wa. Ladies and gentlemen, people just come to your DM. How far? Macaroni, ọwọ́ ní tẹ̀ ẹsẹ̀. Àwọn gbàdúrà fún ẹ. Sometimes nígbà tó bá gbàdúrà, àdúrà ẹ ti gbà. Ó ti rí bẹ́ẹ̀.
Ó ti ṣe bẹ́ẹ̀.
Ṣe
Ọdún lẹ́wọ̀n.
Jésù Kristi.
Ladies and gentlemen,